Name of Jesus Christ. Thank you, Holy Spirit. The Lord said there's somebody here. You feel as if they tie you with rope. As if they tie you with rope. That is the way you are feeling all over your body. You're not feeling comfortable at all. Tonight, every yoke of the devil upon your life shall be destroyed. In the mighty name of Jesus Christ. Wheresoever you are, stand up. Stand up on your feet by this individual. Receive your healing. Receive your deliverance. In the mighty name of Jesus Christ. I command the band upon your body to be destroyed. Be loose in the name of Jesus Christ. Be loose in the name of Jesus Christ. Thank you, Holy Spirit of God. In Jesus' name we have prayed. Hallelujah. If you study the book of Deuteronomy very well, you will discover that from chapter 28, sorry, chapter 28 from verse 1 to 14, is full of fruitfulness, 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 fruitfulness. That is if you are obedient. And from verse 15 to 68, may that not be your portion in the mighty name of Jesus Christ. From 15 to 58, they are all anti-fruitfulness curses. Curses, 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 curses. Because of failure to obey God's instruction. You want to experience fruitfulness in any area of your life? Please be simple enough to obey divine instruction. Divine instruction can come maybe from the altar here, maybe that your mommy is ministering. It can be God speaking to you, you hear it audibly or in your mind. It can be from the pages of the Bible. There are different ways God speaks to us. But the most important thing is for us to hear and obey. Failure to obey divine instruction will bring stagnancy, will bring problem. But when you obey it, definitely you're going to experience fruitfulness. I see God moving you up in the mighty name of Jesus Christ. Number 4, irresponsibility. Irresponsibility. When a man is irresponsible in the things of God, you can never expect him to bless you. Because fruitfulness has to do with God blessing you. When you are irresponsible in the house of God, you can never experience fruitfulness. Because if God decides to bless you with your irresponsibility, that will be no God contradicting himself. What the Bible says in the book of Exodus, chapter 23, from verse 26, 25 to 6, 26 is that ye shall serve the Lord your God. Somebody say service. Say service. You shall serve the Lord your God, and he shall bless your bread. That is fruitfulness. And thy water, and I will take away sicknesses from the midst of thee. There shall nothing cast their young nor be barren in thy land. The number of thy days I will fulfill. That is fruitfulness. But it answers to service. It answers to service. If you don't serve God, if you are not responsible for him, I mean to him, you can't expect him to release fruitfulness upon your life in any way. So what is your commitment to God in this ministry? What is your commitment to God in this house of God? As a member, what is your commitment? Your financial commitment? What's your commitment when it comes to evangelism? What's your commitment when it comes to administration? Now we've had moments this afternoon preaching to us Different areas of ministry where we can be useful. Health ministry. Where is your own field? God will not be a judge, a judge God. A just God. If he should bless those who are irresponsible, the same way he's blessing those who are responsible. We heard me say the other time that God has favorite. That is very true. You can become God's favorite by the reason of your service unto him. You can become God's favorite by the reason of your service unto him. So what is your commitment unto him? So when you are irresponsible, you can never expect him to cause fruitfulness in your life. Fruitfulness answer to service unto God. Number 5, that is lack of wisdom. Why many people are not fruitful in the church is not because God has not given them opportunity to be fruitful. It's not because God has not given them what it takes to be fruitful, but because they lack wisdom to handle it. Wisdom. Bible says wisdom is the principal thing. So in all thy getting, get wisdom. Bible says in the book of Ecclesiastes chapter 10 verse 15. He said the labor of the foolish wearieth him. The labor of the foolish wearieth every one of them, because he knoweth not how to go to the city. When you don't know what to do, when you don't know how to do it, or you know what to do, you don't know how to do it, you are not better than somebody who doesn't know what to do. You don't know where to do it. You don't know how to do it and when to do it. No matter how glorious the opportunity at your disposal is, you will mess it up. But when you know what to do, when to do it, how to do it, and where to do it, little opportunity will become bundle of fruitfulness in every area of life. The man of God this morning was talking about time. Bible said the sons of Issachar understand time. They know when Israel should go to war. There is time for everything under the heaven. May your time never pass you. I said, may your time never pass you. In the mighty name of Jesus Christ. But if you are not wise to know your time and what to do in your time, you will live in struggle. But that will not be your portion. In the mighty name of Jesus Christ. Hallelujah. Hallelujah. Number 6 is sin. Sin. Sin hinders fruitfulness. Because each time you sin as a Christian, something dies in you. Each time you sin, something dies. Sin hinders fruitfulness. The Bible says in the book of Songs of Solomon, chapter 2, verse 15. It said, takes us the foxes, the little foxes that spoil the vines. Those little foxes are sin. Sin will destroy any glorious opportunity at your disposal. Sin will contaminate a glorious future.
You want to be fruitful in all areas of your life, not only in the spiritual area. If you are living in sin, definitely you can't grow spiritually. There are no two ways about that. If you are living in sin, you can't grow. Even the one you have before you begin to live in sin, begin to depreciate. Likewise, in any area of your life, you can never see fruitfulness if you are living in sin. Sin extinguishes fire out of life of people. Sin. May your fire never be extinguished. In the mighty name of Jesus Christ. And the last one is satanic forces. Tonight, every hand of the devil that is working against your fruitfulness is going to be paralyzed. I say every hand of the devil against your fruitfulness in any area is going to be paralyzed. In the name of Jesus Christ. This is a very major aspect, very major reason for unfruitfulness. Satanic forces. The Bible says, all that God created were very good. Amen. There is no woman or man that God created with the fourth reproductive system. Every woman is created perfectly to bring forth. God did not create low sperm count for man. God is too perfect than that. He's too perfect that to create a woman without womb. God is too perfect that to create a woman without ovary. It's too perfect. The Bible says when man sleep, the enemy came and sowed tares. Tonight, every tear that the enemy has sown into any destiny here shall be removed. It shall be removed. It shall be removed. It shall be removed. In the name of Jesus Christ. Bible says, for this purpose the Son of God was manifest, to destroy the works of the devil. Anything whatsoever that is hindering any man or any woman to have fruit of the womb is nothing but the work of the devil. It's not God. Though there may be some cases that God may preserve a womb for a glorious thing, like the womb of mother of John the Baptist and some other like that. But not all the time. There are some that they are nothing but satanic oppression. There's some family, they don't grow beyond a level. No matter how smart you are, no matter how much you can struggle, you can never go beyond that level. There's some family, once they reach a point, they will get stuck. No matter how much they try, no matter how much they put in place to cross, they can't cross it. Tonight, if there is anyone from such family, you are crossing over. I say you are crossing over. I say you are crossing over. In the name of Jesus Christ. There is anointing of the Holy Ghost in this house tonight to break every barrier, to cross all hurdles, to destroy house spell, to destroy all curses. In the mighty name of Jesus Christ. The Bible says, for this purpose, the Son of God was manifest to destroy the works of the devil. Anything that the Satan has done to you, that is hindering you from experiencing fruitfulness in any area of your life, they are works of the devil that Jesus has manifested to destroy. And tonight I pronounce them destroyed totally. In the name of Jesus Christ. Curses in a family. There's some family, they are under a curse. No matter how much they try, they can't break through. But ladies and gentlemen, I have a good news for you tonight if you are from such a family. The Bible says, by the anointing of the Holy Spirit, every yoke shall be destroyed. Tonight, every yoke of sickness, every yoke of poverty, every yoke of lack, every yoke of failure, every yoke of stagnation is destroyed in the name of Jesus. When a man is not fruitful, there will be poverty in his life. When a man is not fruitful, there will be barrenness in his life. When a man is not fruitful, he will be sick. When a man is not fruitful, his life will be stagnated. Check him out. 3-4 years ago where he was, that is where he is still today. And not that he's not praying, not that he's a lazy man, not that he's not trying, but there's a limit that they don't go beyond in their family. Tonight you are crossing over. Say, I say you are crossing over. I say you are crossing over. In the name of Jesus Christ. When a man is not fruitful, he will be little. Littleness is not of God. Littleness is of the devil. Our God is not a little God. He's the Almighty. He's the El Shaddai God. He's the all-sufficient God. Why must you die a little man? You will not die little. I said you will not die little. In the name of Jesus Christ. When a man is not fruitful, there is nothing he lays his hand upon that will prosper. Where people are making it, you will not make it. And it's not because those who are making it are better than him. It's because there's a problem, there's a cause, there's a spell, there's a witchcraft operation against his life. Tonight, every witchcraft operation is coming to an end. I said it's coming to an end. No more failure. No more failure. No more failure. No more failure. I said no more failure. After this convention, you will move forward. After this convention, your life will progress. In the mighty name of Jesus Christ. Sit down and hear what the word of God says before we pray. Isaiah chapter 61, verse 1 to 3. Isaiah 61, verse 1 to 3. For this purpose, the Son of God was manifest. Isaiah 61, 1 to 3. There is help for you in the name of Jesus Christ. I say there is help for you in the name of Jesus Christ. Hear what the Bible says. For the Spirit of the Lord God is upon me. Tonight I stand before you as the one that God has sent to help at this hour. Not by power, not by might. Hallelujah. But by my spirit, says the Lord of hosts. The Bible says, for the Spirit of the Lord God is upon me, because the Lord has anointed me to preach the good news, good tidings unto the meek. He has sent me to bind the brokenhearted. Tonight, every broken hearted in the house shall be healed. They shall be bound together to proclaim liberty to the captives. Tonight, everyone that is under any form of captivity shall be set at liberty. In the mighty name of Jesus Christ. And the opening of the prison to them that are bound. Tonight, you are coming out. I say you are coming out. I say you are coming out.
From wheresoever the enemy has bound you, you are coming out. I said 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 you are coming out. In the name of Jesus Christ. Thank you, Holy Spirit. To proclaim the acceptable year of the Lord, the day of vengeance of our God, to comfort all that mourn, and to appoint unto them that mourn in Zion, to give unto them beauty for ashes, the oil of joy for mourning, the garment of praise for the spirit of heaviness, that they may be called the tree of righteousness, the planting of the Lord, that he might be glorified. Tonight, there's going to be a divine exchange. I said there's going to be a divine exchange. Divine exchange. Spirit of joy for money. Beauty for ashes. Garment of praise for spirit of heaviness. In the mighty name of Jesus Christ. There's going to be a divine exchange right now. By the anointing of the Holy Spirit. Are you ready for it? Are you ready for it? If you are ready, stand up on your feet. Hallelujah. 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 Amen. There is beauty for ashes tonight. I said there is beauty for ashes tonight. No more poverty. No more eating from hand to mouth. In the mighty name of Jesus Christ. For every struggle, for every effort, you have result to show for it. In the mighty name of Jesus Christ. You have labored so much, not because you are not smart, not because you are not wise, but because Satan will be attacking your harvest. Tonight, that attacker is attacked forever. I say every part that be attacking your harvest is attacked forever. In the mighty name of Jesus Christ. The Bible says, whenever the people of Israel gather, they are with the Midian come and they will carry away the harvest. Thank you, Holy Spirit. The Lord said there's some people here tonight at the verge of breakthrough. That is where you always meet disappointment. And this has been a recurrent occurrence in your life. When you are about to break through, when you have put in every effort, you are almost seeing the breakthrough literally. You are almost touching it. But at the end of the day, the story will be another thing entirely. Tonight, the Lord wants to deliver you. Hallelujah. The Lord is going to deliver you. If you are any, I mean, you are one of these people, you just come to the front. You used to experience disappointment at the verge of breakthrough. I said something the other time. There's a man here. You disobeyed divine instructions some time ago, and since that time your life has not been the same. Tonight, God wants to have mercy on you. Who is this man? Are you? Okay. Amen. Well, please help me sing. Thank you, Holy Spirit. Risho prahabaya luzite heli abus. Ziste proposente heli baraba. There is power mighty in the blood. Rasho prehebo yanda yabaya. There is power mighty in the blood. In the blood. There is power mighty in the blood of Jesus Christ. There is power
mighty in the blood.
The Lord said there is somebody in our midst. Several times you have seen yourself with shit on your body in your dream. You are not in the toilet, much shit. You will see shit on your body. This has been constant dream experience. Who is this individual? Oh, please come. Oh, thank you, Holy Spirit. There's going to be a spiritual cleansing for you now.
Please come here. Come to this, my left hand side. Please, ushers, please help me. Thank you, Holy Spirit. Please sing choir. There is power.
Mighty in the Lord.
Oh, yes. In the blood is power mighty.
There is power mighty in the Lord.
In the blood, in the blood, there is power
There is power mighty in the blood of Jesus Christ. There is power mighty in the Lord.
in the blood.
There is power mighty in the blood.
No more struggle in the name of Jesus. No more struggle, no more struggle without results.
There is power mighty in the Lord.
In the blood, in the blood, there is power mighty.
There is power mighty in the blood of Jesus Christ.
In the blood of Jesus.
There is power mighty in the blood.
Father, we thank you tonight because you are in our midst. Your people have come unto you. You said in your word, come unto me, all ye that are labor and heavily laden, I will give you rest. These people have labored, they have suffered, and several times they have experienced disappointment at the verge of their breakthrough. I pray tonight, let this satanic experience come to an end. In the name of Jesus, I curse every power. I rebuke every spirit that is responsible for this in your life. In the name of Jesus Christ. Zisopa ina sutana supahalinio mehekenuri kapaya. I rebuke every satanic power of stagnancy. I command it be destroyed in the name of Jesus Christ. Yoke of stagnancy be destroyed in the name of Jesus. From now, no more disappointment. From now, no more disappointment. From now, by the mercies of God, no more disappointment for you. After this convention, you will have testimonies. Your story will change. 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 In the name of Jesus Christ. Lord, I sprinkle upon these ones the blood of Jesus Christ. By faith, I sprinkle, I dip my hand into the blood of Jesus Christ. I sprinkle upon these ones. I sprinkle today upon the blood of Jesus Christ. I sprinkle upon you the blood of Jesus. I sprinkle upon you the blood of Jesus. I sprinkle upon you the blood of Jesus Christ. Whatsoever that shit that may rub on your body, your dream is meant to do, today they are terminated. They are terminated. You be celebrated. You be heard. You be loved. In the name of Jesus Christ. Instead of hatred, receive favor. Receive favor. Receive favor. Receive favor. Receive favor. Receive favor. No more hatred. In the name of Jesus Christ. I say you will be celebrated. You will be celebrated. You will be celebrated. In the mighty name of Jesus Christ. Father, I pray for my brother that you have mercy upon him. Lord, he has confessed, he has repented of disobeying divine instruction. I ask, oh God, Jehovah, King of glory, reverse the irreversible for him. Reverse the irreversible for him. Reverse the irreversible for him. In the mighty name of Jesus Christ.
Thank you, Lord Jesus. We give you glory and praise. To you be alone all the honor. In Jesus' wonderful name, we have prayed. Let's go back to our seat and clap for the Lord Jesus Christ. If you are sick in this house tonight, I want to pray for the sick. There is somebody here, your heart used to palpitate. As if the heart will stop. I want to pray for you. If you are this individual, your heart used to. Thank you, Holy Spirit. Father, I pray for your children. I ask, oh God, that will touch their hearts. Let every disorderliness be corrected. Let your healing power touch the heart right now. In the mighty name of Jesus Christ. Thank you, everlasting Lord. In Jesus' name we have prayed. You come back to your seat. The Lord said there's a lady here, you have suffered. You come back to your seat. You have suffered disappointment 3 times. A lady, you have suffered disappointment 3 good times. 3 times people have promised to marry you and they have disappointed you. I won't ask you to come out. But I have a good news for you. I have a good news for you. By this time next year, you are going to come with your husband. You are coming to this convention next year with your husband. In the mighty name of Jesus Christ. Now, before I go back to my seat, the Lord wants me to pray for some people here. You are not a regular. Raise up your hand. You want God to forgive you and open heaven upon you. Raise up your hand. You want to confess, Lord, I'm not a regular tither. Or I'm not a correct tither. You pay it, but it's not correct. You pay what you like. Instead of the why raise up your hand. I want to pray for you tonight. I'm not a regular tither. I'm not a correct tither. Raise up your hand. The Lord wants to have mercy upon you tonight. Because it's a curse. He said, ye are cursed with a curse. It's an automatic curse. Each time you are supposed to pay a tithe and you don't pay it, you are activating that curse to fulfill his power in your life. But tonight, God wants to pray. God wants to have mercy on you. Raise up your hand. Come to the front here. Come and ask God to forgive you here. Lord, I know I am guilty of this. Come down here. I am not a regular tither. I don't pay correct tithe. Come over here. I am not a regular tither. I don't pay correct tithe. Come and repent. Come and repent. I am not a regular tither. I pay regularly, but I pay what I like. Oh, Lord, have mercy tonight. Lord, have mercy tonight. Lord, have mercy tonight. Begin to talk to God. Lord, I'm very sorry. Lord, I'm very sorry. I confess before your altar today. I confess before you, Lord. I am not a regular tither. Lord, I confess. I am not a correct tither. I confess. Please have mercy on me. Have mercy on me. Some people, why they don't pay tithe is because they believe what they have is not enough to meet their responsibility. And it can never be enough. Because what will make it to become enough and more than enough is the tithe which you don't do. Ask God tonight, please forgive me, Lord. Lord, please forgive me. Lord, please forgive me.
Dáríjì mí.
Lord, please forgive me.
Olúwa dáríjì mí, mi ò kí ń san ìdá mẹ́wàá pé tẹ́lẹ̀.
I don't pay my tithe correctly.
Mi ò kí ń san ìdá mẹ́wàá mi pérépéré.
I don't pay it regularly.
Mi ò kí ń san ní gbogbo ìgbà.
Lord, forgive me.
Olúwa dáríjì mí.
Today, I confess.
Lónìí yìí, mo jẹ́wọ́ ẹ̀.
Today, I Make a covenant with you, Lord.
Lónìí yìí, Mo bá yín dá májẹ̀mú, Olúwa.
Please, if you know that after this meeting you will not begin to pay tithe correctly, don't put more problem upon your own life.
Ẹ jọ̀wọ́, tẹ́ bá mọ̀ pé lẹ́yìn ìpàdé yìí ẹ ò tún ní máa san ìdámẹ́wàá yín mọ́ ní pérépéré àti ní gbogbo ìgbà, ẹ má tún fi ìṣòro kún ìṣòro ara yín.
Don't make this covenant.
Ẹ má ṣe májẹ̀mú yìí o.
Because it will be more terrible for such individual.
Ẹ má dá. Torí tí ẹ bá dá májẹ̀mú yìí tẹ́ ẹ sì san ìdámẹ́wàá yín lẹ́yìn ẹ̀, ẹni yẹn máa di fífi bú sí i.
Say, Lord, if you are ready to repent and ask God to have mercy upon you, say, Lord,
Ẹ sọ pé Olúwa, mo ṣetán, mo ṣetán. Tí ẹ bá ṣetán, ẹ sọ pé Olúwa, mo ṣetán.
Lord, I'm very sorry.
Olúwa, ẹ má bínú.
Lord, I'm very sorry.
Olúwa, ẹ jọ̀wọ́, ẹ má bínú, ẹ jọ̀wọ́, ẹ dáríjì mí.
Forgive me. From this month, I'll begin to pay my tithe correctly.
Láti oṣù yìí lọ, màá bẹ̀rẹ̀ sí í san ìdámẹ́wàá mi ní pérépéré.
I'll begin to pay it accurately.
Màá máa san ní pérépéré.
I'll begin to pay it at all time, regularly.
Màá máa san ní gbogbo ìgbà.
This is my covenant, oh God.
Bàbá, májẹ̀mú mi nìyí pẹ̀lú yín, Olúwa.
Have mercy on me.
Olúwa, ẹ ṣàánú fún mi.
Have mercy on me.
Olúwa, ẹ ṣàánú fún mi.
Have mercy on me.
Olúwa, ẹ ṣàánú fún mi.
Let your curse be removed from my life.
Kí ègún yín kó kúrò ní ayé mi.
Let your curse be removed from my life, oh God.
Kí ègún yín kó ṣí kúrò ní ayé mi. In the name of Jesus.
Thank you, Jesus. In Jesus' mighty name we pray.
Amen.
Father of mercies,
Bàbá àánú,
tonight I pray
ní àṣálẹ́ yìí mo gbàdúrà fún àwọn ọmọ yìí tí wọ́n wá síwájú yín ní ìrònúpìwàdà.
for these your children that come before you in repentance of their failure to pay their tithe regularly and correctly.
Ìrònúpìwàdà kúrò nínú àti má san ìdámẹ́wàá wọn ní pérépéré àti ní gbogbo ìgbà.
Lord, you said in your word, if anyone will confess his sin and forsake it, you said you will forgive him.
Olúwa, ẹ sọ nínú ọ̀rọ̀ yín pé bí ẹnikẹ́ni bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó bá sì kọ̀ sílẹ̀, ẹ ní ẹ ó dáríjì.
Lord, these ones have confessed and they are forsaking it.
Olúwa, àwọn wọ̀nyí wọ́n ti jẹ́wọ́, wọ́n sì ti kọ̀ sílẹ̀.
Lord, please have mercy.
Olúwa, ẹ jọ̀wọ́, ẹ ṣàánú fún wọn.
Let the curse be removed, O God.
Kí á mú ègún yín kúrò ní orí ayé wọn, ègún lórí ìdílé wọn, ègún lórí òwò wọn, ègún lórí ètò ìṣúná wọn, ègún ní ọwọ́ wọn.
The curse in their family, the curse in their businesses, the curse in their finance, the curse in their hand, let it be removed, O God.
Olúwa, kí á mú wọn kúrò.
Let the blood of Jesus Christ wash it away.
Kí ẹ̀jẹ̀ Jésù kí ó wẹ́nù kúrò ní orúkọ
In the mighty name of Jesus. Father, I pray,
Olúwa. Bàbá, mo gbàdúrà, ẹ ṣàánú.
have mercy. Begin with them, O God, on a new note.
Ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú wọn ní ojú ewé tuntun ní orúkọ Jésù.
In the mighty name of Jesus. Thank you, everlasting Lord.
Ẹ ṣeun, bàbá ayérayé.
Blessed be your name, O God.
Ògo ní forúkọ yín, Olúwa.
In Jesus' wonderful name we have prayed.
Ní orúkọ Jésù Kristi tó jẹ́ ìyanu ní àgbàdúrà.
Amen.
Amen.
Praise the Lord. Go back to your seat. God bless you.
Hallelujah. Ẹ padà igi Ọlọ́run.
I want to do the last thing before I go to sit down. Amen. I want you to know that there is a special anointing in this convention.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àmì òróró àrà ọ̀tọ̀ wà nínú ìpàgọ́ yìí.
And it is always very, very important to understand time
Ó sì ní ó ṣe pàtàkì púpọ̀ kí á ní òye ìgbà tí a wà
and to key our destiny into it.
àti láti mú àyànmọ́ wa wọ inú ẹ̀.
The other time I was talking about seed sowing.
Ìgbà lẹ́ẹ̀kan mo sọ nípa fífúrúgbìn.
Seed sowing as a key to fruitfulness.
Nípa fífúrúgbìn gẹ́gẹ́ bí kọ́kọ́rọ́ láti so èso.
I know many of you, or some of you, have sown seed towards this convention.
Mo mọ̀ pé ẹ̀yin kan ẹ ti fi owó sílẹ̀ fún ìpàgọ́ yìí láti ẹ ti fúrúgbìn owó.
But there's an unusual anointing that is resident right now in this house.
Àmì òróró kan wà nínú ilé yìí tí kò wọ́pọ̀ tó ń ṣiṣẹ́ yìí,
That want to connect you to fruitfulness financially.
tó fẹ́ so yín mọ́ síso èso nípa ètò ìṣúná yín.
And I want to sow a seed
Mo fẹ́ kí ẹ fún irúgbìn kan fún ìpàgọ́ yìí ní àṣálẹ́ yìí.
for this convention tonight. If you have the money here, you pay it right away.
Bẹ́ẹ̀ bá ní owó yẹn níbi ẹ san.
If you don't have the money here, you bring it tomorrow.
Bí ẹ bá ní owó yẹn níbi ẹ mú wá lọ́la.
Hallelujah.
Hallelujah.
Praise the living Jesus. I said, praise the living Jesus.
Hallelujah.
I know you know now, if you don't know before, the importance of seed sowing.
Hallelujah. Mo mọ̀ pé ẹ ti mọ̀ báyìí, bí ẹ ò bá mọ̀ tẹ́lẹ̀, bí fífi owó fúrúgbìn owó yẹn ṣe pàtàkì.
I told you how we sold 50,000 naira
Mo sọ fún yín pé bí a ní láti fi ₦50,000.
and God gave us a jeep of 4 million naira.
Ọlọ́run sì fún wa ní jíìpù ₦4 million.
If it has worked for us, it will work for you.
Tó bá ti ṣiṣẹ́ fún wa, yóò ṣiṣẹ́ fún yín.
It was in this same church where we saw this.
Ní ṣọ́ọ̀ṣì yìí gan náà láti fúrúgbìn owó yẹn.
If God answered that prayer that night,
Bí Ọlọ́run bá dá àdúrà mìíràn ní àṣálẹ́ yìí, tó bá dá àdúrà wa ní alẹ́ ajá, yóò dáhùn tìyín náà.
He will answer your own also. Amen.
Amen.
Can I have 10 people that can give 5,000 naira as a seed?
Ṣé mo lè ní ènìyàn 10 tí wọ́n lè fúrúgbìn ₦5,000 gẹ́gẹ́ bí irúgbìn?
5,000 naira as a seed. God bless you. If you have it, you bring it now.
Tí ẹ bá ní dání, ẹ máa mú bọ̀ nísinsìnyí.
If you don't have it, you bring it tomorrow. 5,000 naira as a seed.
Tí ẹ ò bá ní, ẹ mú wá lọ́la.
10 people that can give 5,000 naira as a seed towards this convention.
Ènìyàn 10 tó Ó máa fi ₦5,000 sílẹ̀ gẹ́gẹ́ bí irúgbìn sí ìpàgọ́ yìí.
If you have it, you bring it now or tomorrow morning.
Tí ẹ bá ní, ẹ mú wá lẹ́yìn àṣálẹ́ yìí tàbí kẹ́ mú wá lọ́la.
5,000 naira as a seed.
₦5,000 gẹ́gẹ́ bí irúgbìn.
Thank you, mommy. You can see them. I've seen you, ma'am. 5,000 naira as a seed.
₦5,000 gẹ́gẹ́ bí irúgbìn.
10 people.
Ènìyàn 10.
Are you coming to take camera, to take photograph, or you are coming to sow a seed? God bless you. Are you coming? 5,000 naira as a seed. God bless you.
₦5,000 gẹ́gẹ́ bí irúgbìn.
If you have more than 10, it's okay.
Tí a bá ní ju èèyàn 10 lọ dára.
Mommy, come and join them. We too need more blessing now. We are come now. Pay our own right now. Count 5,000 naira and pay our own. 5,000 naira as a seed towards this convention.
₦5,000 gẹ́gẹ́ bí irúgbìn sí ìpàgọ́ yìí.
If you are coming, please come on time. God will surprise you. This is impromptu.
Ọlọ́run á yà yín lẹ́nu. Eléyìí ó jẹ́ kọ́mọ́ kíá.
And God will bless you also in an impromptu way.
Ọlọ́run á yín ní ọ̀nà kíákíá.
If you have the money, bring it, give it to me now.
Tí ẹ bá ní owó yẹn,
God bless you. Bring it, put it in my hand. God bless you. Thank you. Thank you. God bless you. Thank you. God bless you. POS. Daddy, do you have POS in the church? POS. Do you have POS? Thank you. God bless you. You bring it tomorrow, sir. Amen. How many people are we? One. Are you paying now? God bless you. Please, let me count them, please. I count the number of people. Bring the money. Give him. Daddy, please give me just 2 minutes more, sir. Give me the money. God bless you. How many people are there? How many are there? They are more than 3. How many are there presently? 22. God bless you. Thank you, Sister Busayo. God bless you. God bless you. 22. How many have paid? If you have paid, raise up your hand. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. That is remaining how many people? 16, Abi? Remaining how many? 14 people. Please, tomorrow morning, bring your money and God will bless you in Jesus' wonderful name. Hallelujah. I will give 2,005 right now or tomorrow.
màá fún Ọlọ́run ní 2,500 bóyá nísinsìnyí àbí màá mú wá lọ́la.
Stand up, come and join them. I will pray for you together. Okay, 2,000, let's make it 2,000 naira. 2,000 naira right now or tomorrow morning.
2,000 naira nísinsìnyí tàbí ní àárọ̀ ọ̀la.
Come and sow seed and ask God to do something for you.
Ẹ wá fúrúgbìn. Ẹ béèrè kí Ọlọ́run ṣe nǹkan kan fún yín.
Attach your seed to something.
Ẹ so irú owó tẹ́ fún Ọlọ́run ní àṣálẹ́ yìí mọ́ nǹkan kan.
Attach it to something.
Ẹ fi
Oh, my Christy, God bless you. You're great in life.
béèrè nǹkan kan.
She also is giving 5,000 naira.
Amen.
God bless you. Come and sow seed and attach it to something.
Ẹ wá fúrúgbìn, ẹ fúrúgbìn kí ẹ so mọ́ nǹkan.
There is anointing in this ministry.
Àmì òróró wà ní ilé iṣẹ́ ìránṣẹ́ yìí.
The man of God was saying yesterday or this morning that where you sow your seed,
Ìránṣẹ́ Ọlọ́run sọ lánàá àbí láàárọ̀ pé bí tí ẹ bá fúrúgbìn, nígbà tí ẹ bá fúrúgbìn, ibi ìgbà tí ẹ fúrúgbìn yín àti ìgbà tí ẹ sọ ó ṣe pàtàkì pẹ́pẹ́pẹ́ yìí jẹ́ pẹpẹ tó lọ́ràá láti fúrúgbìn.
when you sow it, matters. This is a fertile altar to sow it. Where to sow it. 2,000 naira right now or tomorrow. God bless you.
₦2,000 nísinsìnyí àbí ní ọ̀la.
If you have it, come and put it in my hand.
Tí ẹ bá ní níbi ẹ wá sọ.
Thank you. 2,000 naira, God bless you right now or tomorrow morning. God of our Father,
Ọlọ́run bàbá wa, Reverend Dr.
Reverend Dr. Olumuyiwa Olonade, will bless you
Olúmúyìwá Ọlọ́nàdé, wọ́n á bùkún fún yín, Ọlọ́run wọ́n á bùkún fún yín ní ọ̀pọ̀lọpọ̀ ní orúkọ Jésù.
fully in the mighty name of Jesus. The God of covenant and calling will bless you
Ọlọ́run májẹ̀mú yóò pa yín, yóò bùkún yín.
in the mighty name of Jesus.
Ọlọ́run májẹ̀mú àti ìpè yóò bùkún yín.
2,000 naira, 2,000 naira right now or tomorrow morning.
Wá fún Ọlọ́run ní ₦2,000 nísinsìnyí àbí kẹ́mi wá lọ́la.
1,000 naira, come. I expect everybody to come now.
₦1,000 máa mo retí kí gbogbo èèyàn máa bọ̀
1,000 naira. If you have it, come and give me now. 1,000 or tomorrow morning.
ní ₦1,000 fún Ọlọ́run nísinsìnyí àbí láàárọ̀ ọ̀la.
1,000 naira now or tomorrow morning. Thank you.
Ẹ bá fẹ́ fún Ọlọ́run ní ₦1,000 nísinsìnyí àbí láàárọ̀ ọ̀la, kí Ọlọ́run bùkún yín.
God bless you. Right now or tomorrow morning. God bless you. May God honor you and water your seed In the mighty name of Jesus, thank you.
Kí Ọlọ́run bu ọlá fún yín, kí Kí Ọlọ́run bomi rin irúgbìn yín ní orúkọ Jésù.
Thank you. 1,000 now or tomorrow morning.
₦1,000 báyìí àbí lọ́la.
Thank you, ma'am. God bless you. Thank you. Thank you. God bless you. Don't go. I want to pray for you together.
Ẹ má lọ.
1,000 naira right now or tomorrow morning.
₦1,000 nísinsìnyí àbí ní ọ̀la.
Get connected.
Ẹ wá so mọ́ àmì òróró yìí.
Get connected.
Ẹ wá so ara yín mọ́ àmì òróró yìí.
Get connected.
Name of Jesus. Ẹ wá so mọ́ àmì orí ọ̀fẹ́ Ọlọ́run wà nínú eléyìí báyìí.
There is the God of calling and covenant of our Father, Baba Olonade, is in the house.
Ọlọ́run ìpè àti Ọlọ́run májẹ̀mú. Ọlọ́run ìpè àti májẹ̀mú bàbá wa. Bàbá Olonade wọn, Ọlọ́run wọn wà níbí ní àṣálẹ́ yìí.
His God will surely bless you.
Ọlọ́run wọn yóò bùkún fún yín ó dájú dájú.
He will surely bless you. 1,000 naira right now or tomorrow.
Ọlọ́run wọn yóò bùkún fún yín. Ẹ wá fún Ọlọ́run ní 1,000 naira nísìnyí àbí ní ọ̀la.
Right now or tomorrow morning, God bless you.
Nísinsìnyí àbí ní àárọ̀ ọ̀la kí Ọlọ́run bùkún yín.
Right now or tomorrow morning, 1,000 naira.
Nísinsìnyí àbí ní àárọ̀ ọ̀la kí Ọlọ́run bùkún yín. In the name of
I expect, bring it, give me. I want to collect it. God bless you. 1,000 naira right now or tomorrow morning. 1,000 naira. Okay, 500 naira. That's the last one. 500 naira. That's the last one. We are not going below that. That is 10% of where we start from. 500 naira right now or tomorrow morning.
five. Ẹ fẹ́ fún Ọlọ́run ní ₦500 àbí nísinsìnyí àbí ní ọ̀la.
God bless you, ma'am. God bless you. God of Reverend Dr. Olonade will surely bless you.
Ọlọ́run Reverend Dr. Olonade máa bùkún fún yín.
God of our Father will bless you.
Ọlọ́run bàbá wa máa bùkún fún yín.
God of our Father will bless you.
Ọlọ́run bàbá wa máa bùkún fún yín. In the
Thank you. God bless you. Right now, 500 naira. A seed.
irúgbìn ni.
A seed of 500 naira or tomorrow morning.
Ẹ wá fúrúgbìn ₦500 nísinsìnyí àbí láàárọ̀.
God of calling and covenant will surely bless you. Thank you.
Ọlọ́run ìpè àti májẹ̀mú yóò bùkún yín ní tòótọ́.
God bless you. He will cause fruitfulness financially for you.
Ọlọ́run máa mú kí ẹ so èso ní ètò ìṣúwó náà.
Financial fruitfulness.
Ọlọ́run máa mú yín so èso ní ètò.
No more struggling financially.
Kò ní sí ìfarẹ́, kò ní sí ìtiraka nípa ètò ìṣúwó náà yín mọ́.
500 naira right now or tomorrow morning. Thank you. God bless you.
₦500 nísinsìnyí àbí láàárọ̀ ọ̀la.
Right now, God bless you.
Nísinsìnyí ẹ wá fún Ọlọ́run ₦500 àbí ní àárọ̀ ọ̀la.
Mama, God bless you, ma. God bless you. God bless you. God bless you. God bless you. God of our Father will bless you. I say God of our Father will bless you.
Ní kí Ọlọ́run bàbá wa máa bùkún fún yín.
Begin to talk to God. Lord, I'm giving this for you to do this for me.
Máa bá Olúwa sọ̀rọ̀ pé Olúwa, mo fún yín ní owó yìí, ẹ ṣe báyìí.
I'm sowing this seed for this, for so and so and so.
Mo ń fúrúgbìn yìí. Fún nǹkan báyìí báyìí ni mo gbàdúrà pé kí ẹ ṣe fún mi bí ẹ ti bọ̀ bí Olúwa ti bẹ láàyè.
As God lives, you are coming back with your harvest.
Ẹ padà wá, ẹ máa padà wá pẹ̀lú ìkórè yín.
The Bible says, as long as the earth remaineth, seed time and harvest will never cease.
Bíbélì ní. Níwọ̀n ìgbà tí ayé wà, àsìkò ìfúrúgbìn àti àsìkò ìkórè kì yóò dópin.
Seed time and harvest will never cease.
Àsìkò ìfúrúgbìn àti ìkórè kì yóò dópin.
Yes, as long as the earth remains.
Níwọ̀n ìgbà tí ayé bá wà, in the name of Jesus.
Oh, thank you, Holy Spirit. There is somebody here that Lord said, when you get to a place, people used to leave the place.
Ẹnìkan wà níbi Olúwa sọ pé nígbà tí ó bá dé ibì kan, àwọn èèyàn máa ń kúrò níbẹ̀.
Bí ìgbà tó bá sọ pé asíndé òun dé.
It's like you are coming with a specific odor.
The Lord is going to heal you right now and perfume your body.
Ọlọ́run yóò wò ẹ́ sàn báyìí, yóò fi òróró dídùn kún ẹ́.
Right now, I see the anointing of God running over that individual, washing you from the crown of your head to the sole of your feet.
Mo rí àmì òróró Ọlọ́run tó ń bọ́ sí orí ayé ẹni yẹn, tó ń wẹ̀ ẹ́ mọ́, tó ń wẹ̀ ẹ́ mọ́ láti àtàrí rẹ sí ìsà àtẹlẹsẹ̀ rẹ.
It's a new day for you.
Ọjọ́ tuntun mọ́ fún ẹ lónìí.
It's a new day for you.
Ọjọ́ tuntun mọ́ fún ẹ lénìí.
It's a new day for you.
Ọjọ́ tuntun mọ́ fún ẹ lénìí.
It's a new day for you.
Ojúmọ́ tuntun ó mọ́ fún ẹ lénìí. In the name.
It's a new day for you.
Ojúmọ́ tuntun mọ́ fún ẹ lénìí.
Every stigma upon your life is destroyed today.
Gbogbo àbàwọ́n láyé rẹ Olúwa bàjẹ́ lónìí ní orúkọ Jésù.
In the mighty name of Jesus. 500 naira, come and connect.
Ẹ wá fún Ọlọ́run ní 500 naira.
Come and connect. Come and connect.
Ẹ wá so mọ́ àmì òróró yìí.
Come and connect.
Ẹ wá so mọ́ àmì òróró yìí.
500 naira right now or tomorrow morning.
Ẹ wá so mọ́ àmì òróró yìí ₦500 nísìnyí àbí láàárọ̀ ọ̀la.
God bless you.
Kí Ọlọ́run bùkún yín.
God of Baba Olonade will bless you.
Ọlọ́run bàbá Olonade máa bùkún yín ní orúkọ Jésù Kristi.
In the mighty name of Jesus.
In the name of Jesus.
Oh, thank you, Holy Spirit. Begin to pray to God.
Ẹ máa gbàdúrà sí Ọlọ́run.
Raso prehele bozanda labayazo. Lezo prehele kazandaya mazoso prehele azitaya. Lezo mregere borobo shendere barabayandas. Daddy, please come, sir. Yege bondrobo shentere bababayada zondrobo loboish. Zekombro kozata prohole bozende. Lezo pregedom brahalabuza. Razom bregede borobo zesteheli bazondo robo shinda gabonde zindeheli bosh. Thank you, Holy Spirit of God. Oh, we give you glory. We give you praise.
We give you honor and adoration. In Jesus' name we pray.
Amen.
I will pray for you and my Father will pray for you too.
Màá gbàdúrà fún yín, bàbá mi náà máa gbàdúrà fún yín.
Father, we thank you this evening because you are God.
Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín ní àṣálẹ́ torí pé ẹ̀yin ni Ọlọ́run.
You said in your word, as long as earth remains, seed time and harvest will never cease.
Ẹ sọ nínú ọ̀rọ̀ yín pé níwọ̀n ìgbà tí ayé wà, kò fúrúgbìn àti àkókò ìkórè kì yóò dẹ́kun.
Upon your word we stand tonight.
Lórí ọ̀rọ̀ yín la dúró ní àṣálẹ́ yìí.
We have not cajoled this one to give.
A ṣe fi màjíìkì fún àwọn èèyàn yìí láti fi sílẹ̀.
They are giving because they believe in the calling and the grace upon your servant.
Wọ́n fi sílẹ̀ torí pé wọ́n gbàgbọ́ nínú ìpè àti oore ọ̀fẹ́ yín lórí ìránṣẹ́.
They are giving because they believe in your word.
Wọ́n fi sílẹ̀ torí pé wọ́n gba ọ̀rọ̀ yín gbọ́.
Father, according to your word, let the harvest time come quickly.
Bàbá, ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ yín, kí àsìkò ìkórè wọn kó dé ní kánkán.
Everyone who has given tonight and everyone is going to give tomorrow, I ask, oh God, let their harvest time come quickly.
Ẹnì kọ̀ọ̀kan tó ti fi sílẹ̀ ní àṣálẹ́, àti ẹnì kọ̀ọ̀kan tí ó fi sílẹ̀ lọ́la, mo béèrè Ọlọ́run kí àsìkò ìkórè wọn kó dé ní kánkán.
Let their harvest time come quickly.
Amen. Kí àsìkò ìkórè wọn dé ní kánkán.
In the name of Jesus.
Amen. Ní orúkọ Jésù.
Father, I pray, let testimony follow this.
Olúwa bàbá, mo gbàdúrà kí ẹ̀rí kó tẹ̀lé léyìí.
Prove yourself that you have sent me, O God.
Ẹ fi ara yín hàn pé ẹ̀yin ni ẹ rán mi.
Prove yourself that you have sent me, O God.
Ẹ fi ara yín hàn pé ẹ̀yin lẹ rán mi.
Meet them at the point of their needs.
Ẹ bá wọn pàdé ní ibi tí wọ́n ti nílò yín.
Meet them at the point of their needs.
Ẹ bá wọn pàdé níbi tí wọ́n ti nílò yín.
Meet them at the point of their needs.
Ẹ bá wọn pàdé níbi àìní wọn ní orúkọ Jésù.
In the mighty name of Jesus. Surprise them, O God.
Ẹ yà wọ́n lẹ́nu Olúwa.
Surprise them, O God.
Yà wọ́n lẹ́nu Olúwa.
Even before the end of this convention on Sunday,
Kí ìpàgọ́ yìí kó tó parí ní ọjọ́ Sunday, kí ẹ̀rí bẹ̀rẹ̀ sí wá sí ògo àti ìyìn orúkọ yín.
let testimony begin to come to the glory and praise of your name. Thank you, everlasting Lord, for everyone that is sick in the house, for everyone that is sick in the house, for everyone that is sick, every sick, I pronounce you healed.
Ẹ ṣé bàbá ọ̀run. Fún ẹnì kọ̀ọ̀kan tó ń ṣàìsàn nínú ilé yìí, mo kéde ìwòsàn yín ní orúkọ Jésù.
In the name of Jesus, I rebuke sickness. I rebuke disease for you.
Mo bá àìsàn àti àrùn ẹ gba ìwòsàn ní orúkọ Jésù.
Be healed in the name of Jesus. Thank you, everlasting Lord.
Ẹ ṣé bàbá ọ̀run.
In Jesus' name we have prayed.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Don't go, Daddy will still pray for you.
Ẹ má lọ, Daddy máa gbàdúrà fún yín.
Let's lift up our two hands unto the Lord.
Yẹ ká gbé ọwọ́ wa méjèèjì sókè sí Olúwa.
Everybody in the church, can you please stand up?
Gbogbo ènìyàn nínú ìjọ, ẹ jọ̀wọ́ ẹ dìde dúró.
Listen to me, ladies and gentlemen.
Ẹ fetí sí mi, arábìnrin àti arákùnrin.
Can you increase that volume there? When God begins to make unusual demands like this,
Tí Ọlọ́run bá sọ pé kí a ṣe àwọn nǹkan tí ò wọ́pọ̀ báyìí, nítorí pé Ọlọ́run fẹ́ bùkún wa ní ọ̀nà tí kò wọ́pọ̀ ni.
it is because God wants to bless in an unusual way. And there is nobody that sows that does not reap.
Kò sí ẹnikẹ́ni tó máa ń fúrúgbìn tí kì í kórè.
And tonight I want to pray
Ní àṣálẹ́ yìí mo fẹ́ gbàdúrà
as the man of God has requested, under that unction and under that anointing of that powerful ministration.
bí ìránṣẹ́ Ọlọ́run ṣe béèrè lábẹ́ ìmísí àti àmì òróró iṣẹ́ ìránṣẹ́ tó lágbára yẹn.
And I believe that once we pronounce you blessed tonight, you are blessed.
Mo gbàgbọ́ pé wọ́n ìgbà tí a bá ti kéde pé ó di alábùkún fún, ó ti di alábùkún.
Please lift up your two hands and let us pray.
Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè, ẹ jẹ́ ká gbàdúrà.
Father, in the name of Jesus,
Bàbá, ní orúkọ Jésù,
we pronounce by the decree of the word that had gone out tonight,
a kéde nípa àṣẹ ọ̀rọ̀ tó jáde lọ ní àṣálẹ́ yìí,
every shortages and leakages and scarcity and oneness and sorrow, I command it to end in your life tonight in the name of Jesus.
gbogbo àìtó, gbogbo ibi tó ń jò dànù, àti gbogbo ọ̀wọ́n, àti àìní, àti ìbànújẹ́, mo pàṣẹ kó dópin láyé ní àṣálẹ́ ní orúkọ Jésù.
I demand from the Lord today that the God that you have given today will surprise and honor your faith in the name of Jesus.
Mo béèrè láti ọ̀dọ̀ Olúwa lónìí pé Ọlọ́run tí ẹ fún ní owó lónìí yóò yà yín lẹ́nu, yóò bu ọlá fún ìgbàgbọ́ yín ní orúkọ Jésù. Amen.
Let help come your way.
Kí ìrànlọ́wọ́ kó dé ọ̀nà yín, kí ìbùkún kó bọ́ sí ọ̀nà yín, kí ojú rere kó bọ́ sí ọ̀nà yín, kí ìpọ̀sí kó bọ́ sí ọ̀nà yín, kí ìsọdi pípọ̀ kó bọ́ sí ọ̀nà yín.
Let blessings come your way. Let favor come your way. Let increase come your way. Let multiplication come your way. Let additions come your way.
Amen. Kí àfikún kó bọ́ sí ọ̀nà yín.
Let increase come your way.
Amen. Kí ìpọ̀sí kó bọ́ sí ọ̀nà yín, kí ìyàlẹ́nu kó bọ́ sí ọ̀nà yín.
Let surprises come your way. Every blockage in the spirit, we remove it in the name of Jesus.
Ohun gbogbo tó dí ohun gbogbo lọ́wọ́ nínú ẹ̀mí, kó mú kúrò ní orúkọ Jésù.
Every backwardness in the spirit, we remove it in the name of Jesus.
Gbogbo ìfàsẹ́yìn nínú ẹ̀mí, a kó wọn kúrò ní orúkọ Jésù.
The man of God said, tag your miracle and your seed to something.
Ìránṣẹ́ Ọlọ́run wípé wọ́n ní ẹ̀sọ́ iṣẹ́ ìyanu yín àti irúgbìn yín mọ́ nǹkan kan nípa àsọtẹ́ àṣẹ
By the decree of the saints and the word of the watchers, I command Whatever you have demanded of the Lord tonight, receive it in the name of Jesus.
Ó béèrè ohunkóhun tí ẹ bá béèrè lọ́wọ́ Olúwa ẹ gbà lórí. Amen. I receive it.
According to the time of life, receive it in the name of Jesus.
Ní ìwòyí àwọn ọdún, ẹ gbà á ní orúkọ Jésù.
October last year, you remember?
October ní ọdún tó kọjá
The day the women were finishing their sisters' convention,
ọjọ́ tí àwọn arábìnrin parí sisters ìkan lára àwọn ọmọbìnrin wa nínú ilé yìí tó nǹkan jẹ́ medical doctor fún rẹ̀, ó ti gbéyàwó fún ọdún kan, kò lóyún.
one of our sisters in this house, one of our daughters, who herself is a medical doctor, she had married for 1 year, but no pregnancy. And the Holy Spirit told me that the program, the women program in my hand, that I should tell somebody to come and buy it.
Ẹ̀mí mọ́ sọ fún mi pé ìwé ètò àwọn obìnrin tó wà lọ́wọ́ mi pé kí n sọ fẹ́nìkan kó wá rà á.
The program of the women in my hand, that somebody should come and buy it for 500 naira.
Ìwé ètò àwọn pé kí ẹnìkan wá rà á ní ₦500.
And the sister was the first one that ran forward and bought it.
Arábìnrin yẹn ló kọ́kọ́ sáré wá síwájú, ó sì ní oṣù yẹn ó lóyún.
That month, she conceived, and last month, she gave birth to a bouncing baby.
Ní oṣù tó kọjá ó bí ọmọ.
Tonight I stand on the word of God. Let the door of your miracle be opened in the name of Jesus.
Amen. Kí ilẹ̀kùn iṣẹ́ ìyanu yìí kó ṣí ní orúkọ Jésù.
You want a child, receive a child.
Ẹ fẹ́ ọmọ, ẹ gbà.
You want safe delivery, receive it now.
Ẹ fẹ́ bímọ láyọ̀, ẹ gbà.
You want open doors, receive it now.
Ẹ fẹ́ ilẹ̀kùn sí, ẹ gbà.
You want promotion, receive it now.
Ẹ fẹ́ ìgbéga.
You want abundance, receive it now.
Ẹ fẹ́ ọ̀pọ̀lọpọ̀, ẹ gbà.
You need business prosperity, receive it now.
Amen. Ẹ nílò ìṣòwò lọ́rọ̀ nínú ẹ gbà.
You need a new job, receive it now.
Nílò owó, ẹ fẹ́ iṣẹ́, mo pàṣẹ kó ṣí fún yín.
Job opportunity, I command the door to open unto you. You want enlightenment, receive it now.
Ẹ fẹ́ ìgbòòrò sí, ẹ gbà á.
You want super abundant supply, receive it now.
Fẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìpèsè tó pọ̀
You want victory, you want healing, you want promotion, receive it now.
fẹ́ ìṣẹ́gun, fẹ́ ìṣeré, gbà báyìí.
Whatever you have trusted the Lord for, you want to start a new business, you want to start an enterprise, I command, receive it in the name of Jesus.
Ohunkóhun tí ẹ ti gba Olúwa gbọ́ pé ẹ fẹ́ bẹ̀rẹ̀ òkò tuntun, ẹ fẹ́ bẹ̀rẹ̀ ilé iṣẹ́ ńlá, ẹ gbà á, mo pàṣẹ. Amen.
What you don't know, you will begin to know it.
Ohun tí ẹ ò mọ̀, ẹ ó bẹ̀rẹ̀ sí mọ̀.
What you cannot see before, you begin to see it.
Ohun tí ẹ ò lè rí tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí rí.
You will hear the voice of God, and the Lord will bless your bread and bless your water.
Ẹ ó gbọ́ ohùn Ọlọ́run. Olúwa ó sì bùkún àkàrà yín, ó bùkún omi yín.
No more suffering, no more wastage, no more grumbling, no more murmuring, no more short supply, no more insufficiency.
Kò sí ìjì fún yín mọ́, kò sáàyè fún òkú láyé mọ́, kò sáàyè fún kíkùn mọ́, kò sáàyè fún rírojọ́ mọ́, kò sí àìní àìtó mọ́, kò sí àìtó ní orúkọ Jésù.
In the name of Jesus. According to the word of the Lord, when the man of God, Reverend Oluwusi, brought the word, and God had also spoken to mommy before the question of enlargement of capacity.
Ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, nígbà tí ìránṣẹ́ Ọlọ́run ẹgbẹ́ Olúkúlùsì mú ọ̀rọ̀ Ọlọ́run wá, Ọlọ́run bá mọ́mì náà sọ̀rọ̀ nípa pípọ̀ sí kọ̀ọ̀kan yín bí agbára yín nípa ètò ìṣúná á gbòòrò ní ìlọ́po 100 lórúkọ Jésù.
Every one of you, your financial capacity, we enlarge it in 100 folds in the name of Jesus.
Amen.
Because the Lord is your shepherd, you shall not want.
Torí pé Olúwa ni olùṣọ́ àgùntàn yín, ẹ kì yóò ṣaláìní.
I said, because the Lord is your shepherd, you shall not want.
Torí pé Olúwa ni olùṣọ́ àgùntàn, ẹ kì yóò ṣaláìní. Amen.
The Lord spoke to my wife and I.
Olúwa bá èmi àti ìyàwó mi sọ̀rọ̀.
We went somewhere some time ago.
A lọ síbi kan ní ìgbà kan sẹ́yìn.
We went to see a man of God.
A lọ rí ìránṣẹ́ Ọlọ́run kan.
And before we left, we had 200,000 naira.
Kí á tó kúrò,
That was all that we have.
a ní 200,000 gbogbo owó tá a ní nìyẹn.
And because it was very important to us, we were always carrying it around because we didn't want anybody to.
Torí pé owó yẹn ṣe pàtàkì púpọ̀ sí wa. À ń mú owó yẹn káàkiri.
But we were keeping it where nobody can see.
A ṣáà mú owó yẹn, a ṣáà mú owó yẹn síbi tí ẹnikẹ́ni ò ti lè.
And we got to that place that day.
A bá dé ibẹ̀ yẹn ní ọjọ́ yẹn.
And the Lord didn't even speak to me. The Lord spoke to my wife.
Olúwa ò tiẹ̀ bá mi sọ̀rọ̀, ìyàwó mi ni Olúwa bá sọ̀rọ̀.
God told mommy and said, all that you have, that 200,000 naira, God said, give it unto me.
Olúwa sọ fún mọ́mì, wọ́n ní gbogbo owó tẹ́ ẹ ní yẹn, ₦200,000 yẹn. Ọlọ́run ní ẹ fún mi.
And I knew it was God that spoke to mommy.
Ó mọ̀ pé Ọlọ́run ló bá mọ́mì sọ̀rọ̀.
And we took the whole 200,000 naira and we gave it to the man of God.
A mú gbogbo ₦200,000 A fún ìránṣẹ́ Ọlọ́run yẹn.
And the man looked at us and said,
Ìránṣẹ́ Ọlọ́run yẹn wá wò wá, wọ́n wò wá, wọ́n
I'm the one that is supposed to give you.
ní èmi ló yẹ kí n fún yín lórí nǹkan.
You giving me 200,000 naira?
Ẹ̀yin fún mi ₦200,000.
I said, no, we are not giving you, sir.
Mo ní àwọn ò fún yín sá o.
We are giving God through you.
Ọlọ́run la fún nípasẹ̀ yín.
And he said, the Lord will honor you.
Wọ́n ní Olúwa ó bọlá fún yín o.
That month,
Ní oṣù yẹn,
my wife and I, we were praying, trusting God.
ìyàwó mi àti èmi à ń gbàdúrà, à ń gbà Ọlọ́run gbọ́.
The alert came. I told I was sharing the testimony.
Aláàtì wá.
Some of you didn't know the fact.
Mo ń sọ ẹ̀rí kan.
How many of you heard it when I was sharing within the week?
Ẹ̀yin mélòó ni ẹ sọ ẹgbọ́n bàtí mo fẹ́ alert yẹn bá wọlé, ó kàn déédéé wọ ní wọ ní.
The alert came. Pam, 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 pam. When I look at the alerts, I cannot believe it in my life.
Ìgbà tí mo máa wo alert yẹn, mi ì lè gba ojú mi gbọ́.
Somebody from another town said,
Ẹnìkan láti ìlú mìíràn, ní ìlú ibòmíràn, wọ́n ní Ọlọ́run sọ fún àwọn pé kí wọ́n fi iye owó yẹn ránṣẹ́.
God told them to send an amount of money to us. When I checked the alert, it was 1 million naira.
Ìgbà tí máa yẹ̀ ẹ́ wò, ₦1 million ni.
1 million naira. I came into our account because we obey God.
₦1 million ló bọ́ sí àkáǹtì àtòjú àpàṣẹ.
Nobody can outgive God.
Kò sí ẹni tó lè fún Ọlọ́run jù.
Now I prophesy upon your life, miracle supply financially in the name of Jesus.
Báyìí mo sọ tẹ́lẹ̀ lórí ayé yín. Iṣẹ́ ìyanu nípa ètò ìṣúná, ìpèsè ìyanu nípa Owó ẹ máa gbà á. Amen.
I know it is not convenient for you.
Mo mọ̀ pé kò rọrùn.
Some of you, you have given all that you have.
Ẹ̀yin kan gbogbo ohun tí ẹ ní lẹ fi sílẹ̀.
Some of you, you struggle to give.
Ẹ̀yin kan ẹ gbìyànjú àti torí pé ẹ ti gbọ́ràn sí ọ̀rọ̀ ìránṣẹ́ Ọlọ́run lẹ́nu.
Because you have obeyed the word of the man of God. Your cross of oil, your cruse of oil shall not waste.
Kó lè fún òróró yín kì yóò ṣòfò.
Your jar of oil shall not run dry.
Àpò ìyẹ̀fun yín kì yóò ṣòfò.
Until rain returns to the ground in the name of Jesus.
Títí tí òjò yóò fi padà sórí ilẹ̀ ní orúkọ Jésù.
I command supernatural abundance.
Pàṣẹ ọlọ́pọ̀ nínú owó.
You receive supernatural visitation.
I receive it. Ẹ gba ìbẹ̀wò Ọlọ́run, ẹ lọ ṣe rere ní orúkọ Jésù.
Go and prosper. In the name of Jesus. Thank you, Heavenly Father. And for your people in the church, they have heard the word of God and they have consecrated themselves unto the Lord.
Fún àwọn ènìyàn yín nínú ìjọ, wọ́n ti gbọ́ ọ̀rọ̀ yín, ti fi ara wọn jì sí Olúwa.
For everybody under the sound of this roof tonight, those of them that are here and those of them in America, those of them in Europe, those of them in Asia, those of them in the Antarctica, those of them in the whole of Africa, North and South America, I pronounce supernatural visitation upon your life and divine blessings in the name of Jesus.
Ọ̀ tó wà ní abẹ́ ìyẹn Ọlọ́run ní àṣálẹ́, àwọn tí wọ́n wà níbí àti àwọn tí wọ́n wà ní Amẹ́ríkà, àwọn tí wọ́n wà ní Europe, àwọn tí wọ́n wà ní Asia, àwọn tí wọ́n wà ní Antarctica, àwọn tó wà ní gbogbo Áfíríkà, ní North and South America, mo kéde ìbẹ̀wò Ọlọ́run lórí ayé yín àti ìbùkún ní orúkọ Jésù.
As something has left your purse tonight, something is leaving heaven coming to you.
Bí nǹkan kan ṣe kúrò nínú àpò ní àṣálẹ́ yìí, nǹkan kan ń bọ̀, ó kúrò lọ́run wá sọ́dọ̀ yín, ẹ̀gbà.
Receive it in the name of Jesus.
Amen. I receive it.
The Lord my God will supply all your needs according to his riches in glory in Christ Jesus.
Olúwa Ọlọ́run mi yóò pèsè gbogbo àìní rẹ̀. Ní ọ̀pọ̀ lórí ìbámu ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láti òní rẹ̀ kì yóò ṣaláìní.
From today, you will never lack. The Lord that gives seed to the sower and bread to the eater will continually give you seed to sow and bread to eat.
Olúwa tí ń fi irúgbìn fún ẹni tí ń fún ní fúrúgbìn àti oúnjẹ fún ẹni tí ń jẹ. Olúwa máa fún yín ní irúgbìn láti máa gbìn gbogbo ìgbà àti àkàrà láti jẹ.
The Lord will bless your water.
Olúwa ó bùkún omi yín.
He will bless your oil all the days of your life.
Olúwa ó bùkún òróró yín ní gbogbo ọjọ́ ayé yín.
Go and increase forever.
Ẹ lọ kí ẹ pọ̀ sí títí láéláé ní orúkọ Jésù ní àgbàdúrà.
In Jesus' name we pray. And let everybody shout a big amen.
Amen.
Come on, shout a big amen.
Amen.
The man of God said today or tomorrow.
Ìránṣẹ́ Ọlọ́run sọ pé òní tàbí ọ̀la.
So tomorrow the man of God will preach.
Lọ́la ìránṣẹ́ Ọlọ́run máa wàásù.
By the time he's preaching, you make sure you bring your own seed so that your blessing will be activated.
Ìgbà tán bá ń wàásù, ẹ rí i pé ẹ ti mú irúgbìn yín wá lọ́la kí ìbùkún yín kó lè rú sókè.
Tomorrow when you're coming, bring your blessing.
Tí ẹ bá bọ̀, ẹ mú irúgbìn yín wá tí ẹ ti fi tí sílẹ̀.
Those of you who have given your home, your miracle has started and blessed you.
Iṣẹ́ ìyanu yín ti bẹ̀rẹ̀, ó ti bọ́ sọ́wọ́ yín, kò sì ní dáwọ́ dúró ní orúkọ
And it will never cease again. The Lord bless you. Thank you very much. Every one of you, put your hands together for Jesus. Put your hands together for Jesus. It's been an awesome time tonight. Stretch forth your hands towards the servant of God.
Ẹ na ọwọ́ yín sí àwọn ìránṣẹ́ Ọlọ́run.
Everybody stand up. Stretch forth your hands towards the servant of God.
Gbogbo ènìyàn, ẹ na ọwọ́ yín sí àwọn ìránṣẹ́ Ọlọ́run.
Some of you, God has rolled away reproach from your life tonight.
Ẹ̀yin kan Ọlọ́run ti mú ẹ̀gàn kúrò ní ayé yín ní àṣálẹ́ yìí.
God has honored you. God has blessed you.
Ọlọ́run ti bọlá fún yín, Ọlọ́run ti Ọlọ́run ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu níbí ní àṣálẹ́.
God has done a lot of miracles here tonight. Come on. Stretch forth your hands towards the